Omi rẹ̀ lábí ewé o, jẹ́lé jẹ́lódò, ayabọ̀ kẹrẹ.
Àyìnlé lódò.
Omi ní abẹ́rẹ́ omi lọ́jà yìí rẹ̀rẹ̀.
Àyìnlé lódò.
Ọwọ́ rí gbàǹsẹ̀ owó lómi ọ̀kẹ́ mi sọ pé mọ̀jà kú lódò ló wà.
Àyìnlé lódò.
Odò kéékèèké ní sódò sódò ń ṣe.
Àyìnlé lódò.
Àní títí sábà sí alágbálúgbò mi.
Àyìnlé lódò.
Èmi ọ̀rẹ́ ní tí sábà tọ́ fún dòdò yẹn ti ń gbé gèrè lọ.
Àyìnlé lódò.
Ọjọ́ rẹ̀ lẹ́kúnmọ́lẹ́ àgbàlóye àwọ̀ ọmọ rẹ̀.
Àyìnlé lódò.
Àyìnlé lódò.
Àyìnlé lódò.
Àyìnlé lódò.
Àyìnlé lódò.
Àyìnlé lódò.
Lérè lu àwọn àjàtẹ́kìje. Olúfàdé rorò bí bá èkó ọkùnrin ayọ̀ bí ewé ẹgbẹ̀sì.
Ọbàtálá, kúkú mọ́ bàbá fún ṣòkòtò rẹ̀ funfun ní è. Bá tí àdàbọ̀ ní funfun ní jẹ́ nílé wíwà. Àgbàdọ̀rọ̀ sẹ́wọ̀n lẹ́kùnlé. Bá àgbàdo bá bẹ́ lẹ́kùnlé ọ̀bọ̀lọ̀ ìyá jẹ́. Tó bá yá bá bùkí àbára bá rẹ̀ sókósókò. Bá bólúwa lòròlú. Gbogbo yẹn ló ṣe àwọn ilé lásán.
Ẹ̀yin, kí ló ń jẹ́? Ẹ mẹ́ ìwọ́dọ̀, ẹ tọ́sọ̀ bí ẹ mẹ́ ìwọ́dọ̀.
Ṣẹ́gun! Balógun, ẹ bá mi dá kọ́ọ̀pù yìí padà. Ẹ bá mi dá kọ́ọ̀pù yìí padà. Ẹ bá mi dá kọ́ọ̀pù yìí dá, kọ́ọ̀pù yìí dá.
Ẹlẹ́gùn, ẹ dákun, ẹlẹ́gùn.